Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti gbé òṣùbà káre fún àdéhùn àti ọ̀rọ̀ tó wọ̀ láàrin iléeṣẹ́ BUA àti iléeṣẹ́ kan lórílẹ̀‐èdè United Arab Emirates. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ẹ̀sùn kan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna látàrí bó ṣe tójú bọ ohun tí kò yẹ kó tójú bọ̀. Ẹni tó ti jẹ́ adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà, Peter Obi, ló ti sọ di mímọ̀ pé òun yóò díje dupò ààrẹ ní ọdún 2027. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti gbé ẹsẹ̀ lé gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méje látàrí pé wọ́n ní nǹkan pọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn agbésùmọ̀mí. Àwọn darandaran méjì ni wọ́n ti wọ́ lọ sí ilé-ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ló ti sọ ìdí pàtàkì tí òun kò ṣe lè fún Alex Iwobi ní ìsinmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti gbé òṣùbà káre fún bíbu ọwọ́ lù ìgbọ́ra ẹni yé àti ìwé àdéhùn láàrin iléeṣẹ́ BUA tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ kan èyí tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè United Emirates, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ láti inú àtẹ̀jáde tí agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, èyí tó fi léde, tó sì sọ dímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó ṣe pàtàkì fún ọ̀rọ̀ iléeṣẹ́ àti okòwò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì. Wọ́n ní ìwé tí wọ́n tọwọ́ bọ̀ yìí máa rí wípé iléeṣẹ́ BUA jẹ́ ọ̀kan gbòógì iléeṣẹ́ tí yóò máa ṣe àwọn nǹkan nípa ti ọ̀rọ̀ ṣúgà àti ṣíṣe àwọn nǹkan bíi ohun ìdàgbàsókè lẹ́ka ti ètò ọrọ̀ ọ̀gbìn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé irú eléyìí bákan náà ni yóò ṣe ìrónilágbára fún àwọn nǹkan kan tí ó ń jẹ wá níyà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní eléyìí á túbọ̀ fẹ́ iṣẹ́ àwọn nǹkan lójú sí orílẹ̀‐èdè Nàìjíríà sí nípa ti ọ̀rọ̀ ṣúgà àti àwọn nǹkan mìíràn bí ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ wípé eléyìí á tún jẹ́ kí ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì náà kó máa gbèrú sí i gẹ́gẹ́ bí irúfẹ́ ìgbésẹ̀ yìí ṣe ti wáyé. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn àti wípé ẹ̀sùn mẹ́ta ni wọ́n fi kan ẹni tó fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, látàrí wípé ó tójú bọ ohun tí kò yẹ kó tójú bọ̀ nípa ti ètò ìkànsí ara ẹni tí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìgbóhùnsí lórí ọ̀rọ̀ ètò ààbò, Nuhu Ribadu. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ní El-Rufai sọ di mímọ̀ lórí ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé òun gbọ́ níbi tí ẹni tí ń ṣe Ribadu ti ń sọ fún àwọn ènìyàn kan wípé kí wọ́n wá fi ọwọ́ òfin gbé òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ yẹn ló jẹ́ kí àwọn ènìyàn máa bá fẹ́ lójú, tó fi di wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti kọ ìwé tako El-Rufai lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹ̀sùn náà ló dá lórí bí ó ṣe tàpá sí àwọn nǹkan tó dàbí òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, Peter Obi, ni ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun yóò máa díje dupò ààrẹ ní ọdún 2027, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú ADC ni òun yóò ti máa gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí, ṣùgbọ́n àṣeyọrí kò dá òun lójú. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó jẹ́ ti àwọn ọmọlẹ́yìn rẹ̀.
Obidient. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom wípé ó ti hàn dájúdájú wípé àwọn kan kò fẹ́ jẹ́ kí òun díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n òun yóò sọ di mímọ̀ fún wọn wípé kò sí bí wọ́n ṣe lè ṣe tó, òun yóò jáde fún ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé ìdí tí òun ṣe finú ẹgbẹ́ òṣèlú Labour sílẹ̀ ni wípé òun gbọ́ wípé àwọn èèyàn kan ti lọ sọ fún àjọ elétò ìdìbò INEC kí wọ́n má fún òun láyè láti lè díje dupò ààrẹ ní ọdún 2027. Ó wá sọ di mímọ̀ níbi ìpàdé náà pé òun fẹ́ fi dá àwọn ènìyàn náà lójú wípé òun yóò díje dupò ààrẹ ní ọdún 2027, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ náà yóò mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ìbádòwòpọ̀ àti àwọn nǹkan míì lókùnkúndùn, tí òun yóò sì gbógun ti ìwà àjẹbánu. Ilé iṣẹ́ ìjọba ti orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti gbé ẹsẹ̀ lé àwọn dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ṣíṣe pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé nínú ìwé kan èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí tún lọ ní ìbámu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìlànà kan láti ọdún tó kọjá, látìgbà tó ti mú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bọ ẹnu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́jọ ni wọ́n ti fi òfin de gbogbo dúkìá wọn àti ìwé ìrìnnà wọn, wípé wọn kò ní láǹfààní láti ṣe bí ó ṣe wù wọ́n mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ọ̀kan lára wọn ní orúkọ rẹ̀ ń jẹ́ Sálì Yusuf Adamu, tí gbogbo èèyàn mọ̀ sí Salihu, ẹni tí wọ́n bí ní ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 1990. Ẹni yìí ni wọ́n sọ dímọ̀ pé òun náà ó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọ́n ti fi òfin gbé ní orílẹ̀-èdè United Arab Emirates wípé ó ń fi ẹ̀gbẹ̀gbẹ́ kan òfin ṣe ìdásílẹ̀ ohun tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ Boko Haram. Bákan náà, ọwọ́ wọn gba lọ́rùn ọwọ́ mọ́ ìpè ó fẹ́ ṣe ìrànlọ́wọ́ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ kan láti ìlú Dubai wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn Fúlàní darandaran Abubakar Lawal àti Ibrahim Abubakar ni wọ́n ti fi ojú wọn hàn ilé-ẹjọ́ májísrèé tó fìdí kalẹ̀ sí Ìyágànkó ní ìlú Ìbàdàn látàrí pé wọ́n jí màálùú ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn méjèèjì ni wọ́n gbé agbègbè kan tí wọ́n pè ní Òdìrìn ní Ìdó ní ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti fi ẹ̀sùn méjì kan àwọn ẹni wọ̀nyí wípé wọ́n jí màálùú, tí wọ́n sì sọ pé àwọn kò jẹ̀bi. Olùtakò ní ilé ẹjọ́, ọ̀gá ọlọ́pàá aṣojú fún ọlọ́pàá Ìyábọ̀ Ọ̀làdọ̀yìn sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé àwọn méjì kan ni wọ́n sì ń wá kiri tí wọ́n ti júbà ehoro, wípé àwọn méjì wọ̀nyí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí ní ọjọ́ 12 oṣù kejì ní nǹkan bíi aago 5 ìdájí ní agbègbè Ìdó ní ìlú Ìbàdàn. Ọ̀làdọ̀yìn sọ di mímọ̀ pé àwọn ènìyàn yìí ni wọ́n jí ohun tó ní ṣe pẹ̀lú màálùú tó ní iye lórí tó ń lọ bí 700,000 ní agbègbè kan tí ó jẹ́ agbègbè tí Yusuf Ibrahim. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ eléyìí tó jẹ́ ẹ̀sùn wà lábẹ́ òfin ìwà ọ̀daràn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí wàá ṣe adájọ́ májísrèètì náà, Dáúdù, wàá sọ di mímọ̀ pé kí àwọn ẹni wọ̀nyí lọ sanwó ìtanràn, kí wọ́n sì fa onídùúró kan sílẹ̀ nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ 26 oṣù kẹta ọdún tí a wà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, Marco Silva, ni ó ti sọ di mímọ̀ pé ìdí pàtàkì rèé tí òun kò ṣe lè fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ní ìsinmi. Silva òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí wọ́n sọ di mímọ̀ pé kí ló dé tí kò ṣe fún Alex Iwobi ní ìsinmi nígbà tó fún àwọn tó kù ní ìsinmi nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Stoke City ní ọjọ́ Àìkú Sunday. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ wípé Alex Iwobi jẹ́ ọ̀kan gbòógì tí àwọn nílò ní ọwọ́ àárín gbùngbùn yẹn. Lótìtọ́ ni ó ti fún àwọn èèyàn bíi Calvin Bassey, Samuel Chukwueze ní ìsinmi, ṣùgbọ́n látìgbà tí ẹni tí ń ṣe Alex Iwobi ti darí dé láti bí díje AFCON ti ilẹ̀ adúláwọ̀ ni ó ti ń gba gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀. Akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ló ti wá sọ di mímọ̀ pé torí àwọn ìrírí àtàwọn ìrànlọ́wọ́ tó ń ṣe fún àwọn ni àwọn kò ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.